Kí ni rubbish yẹn? No, kí ni láì fi kàn mí? No, kí ló kún ẹ̀ ní ọ̀rọ̀ pé èèyàn kan ni mo fẹ́ fẹ́? Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ fọkàn náà láò. Ṣé wọ́n jẹ́ ìyá mi tó nílẹ̀ láti máa sọ mi pé èèyàn kan ni kí n fẹ́ ni? Ṣé bá àbúrò mi ní ẹ́? No, kí ni ọ̀rọ̀ ẹ ní ṣe pẹ̀lú love life mi?
Bọ̀dá mi, ẹ lè fẹ́ ni mo sọ fún yín, kò kí ń ṣe lójú ẹ̀mí mi lẹ̀ tí máa fẹ́ lady yẹn. Àní tí ẹ bá máa fẹ́ lady yẹn, kò ní ṣe ojú ẹ̀mí tèmi fẹ́.
Ó dà pé yóò gbádùn. Èmi ni wọ́n sọ fún pé bọ̀dẹ́ ò lè fẹ́ yàn kan.
Alẹ́ lè fẹ́ sẹ́.
Tó bá ṣe wọ́n ti bá fún ẹ, máa fún ẹ ìgbà tí orí ẹ̀ ò pé ni.
Ẹ wá gbà mọ́lẹ̀ lè fẹ́ bí ẹ máa gba ìsinmi ẹ̀rọ.
Ok, Òjọ́lá mọ́mì.
Kí ló ń ṣàyè méjèèjì? Lẹ́wọ́n ń ta òsínra yín tẹ̀lé rí mi lórí ìjókòó. Wá ló Bíọ́lá, ìgbà wo gan-an ni wọ́n di gbọ̀rọ̀ mi dẹ lẹ́rù? Báwo ni ọ̀rọ̀ lọ́rọ̀ ṣe wá ka ẹ lára tó yìí? Ẹni tó láya, ó lẹ́ni tó ń fẹ́ fẹ́ nìyẹn. Ó dẹ̀ ń fà akẹ́kọ̀ọ́ yìí látijọ́ ìpẹ́ ẹ̀ pé nǹkan ló máa fẹ́. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó rí tó ń sọ pé kò lè fẹ́, mo ní kó sọ látijọ́ ò rí sọ fún mi.
Àbí?
Àbí ìwọ àti ẹ ti jọ pàdé níbì kan ni? Bí ẹ̀dẹ̀ ti jọ fẹ́ boyfriend kan náà rí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe mọ́ mi, ṣẹ́rí, èmi sì dúró lórí wípé bọ̀dá mi ò lè fẹ́ lady yẹn. Kò kí ń ṣe lójú ẹ̀mí tèmi ló ti máa fẹ́ o. Mi ò bá ní kẹtọ àwọn pásítọ̀ lọ kẹ́ béèrè sí i. Tó bá yẹ pé ìyàwó tó yẹ kí bọ̀dá mi fẹ́ ni o, fine, kó fẹ́. Ṣùgbọ́n tó bá ní kò ṣe tó ẹ kó fẹ́, lójú ẹ̀mí tèmi o, ẹ̀ ní fẹ́.
Ṣẹ́rí, mọ́mí ṣẹ̀rọ ọmọ yín. Ṣẹ́rí, ẹ wà lórí ìjókòó, ó work out on you. Ṣẹ́rí, ṣẹ́rí tẹ̀sí bàjẹ́. Ok, mo ti gbọ́. Mo mọ̀ kó ẹ̀yìn ẹ̀ náà lè máa wà. Nǹkan tó bá ti náà ló ráì. Mo ti gbọ́ mọ́mí, mo ti gbọ́.
Báyọ̀, bẹ́ẹ̀ kọ́. Ìwọ náà ni màá bẹ̀ ẹ́, má bínú torí Ọlọ́run. Ẹ́, ọmọdé ló ń ṣàbúrò ẹ̀. Ṣùwárí bó ṣe wọlé lọ ẹ̀, nǹkan tó sọ yẹn ó dẹ̀ mọ́gbọ́n dání o. Ìwọ fi dá mi, ṣùgbọ́n.
Mọ́mí, mo pé nǹkan tí ẹ máa sọ náà nìyẹn. So bí Bíọ́lá ṣe work out on you, ẹ̀rí nǹkan tó bá níbẹ̀. Bóyá ṣe ní ọjọ́ tí mò ń bá sọ̀rọ̀ lèmi náà nìyẹn tó work out on me.
Ẹ ó mọ̀ mí o, ó mọ̀ pé mi ò gbàgbé rẹ o.
Mo ti gbọ́.
Ìwọ máa ṣàbẹ̀ ṣá, má bínú ṣùgbọ́n.
Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà, mo ti gbọ́. Bọ́ ẹni tèmi ṣáà máa fẹ́ nìyẹn, ẹni tí máa fẹ́ nìyẹn, Kẹ́mi ni máa fẹ́.
Oh, Túndé, bọ́bọ́, so ládùúgbò ọ̀rọ̀ tí mo sọ fún ẹ kalẹ̀ yìí, kò sí èsì ju kó wọ inú ilé kó lọ gbọ́ tí lọ.
Ọ̀rọ̀ ẹ lé sí i, ṣùgbọ́n kò lè sí i. Wọ́n yẹ pé tó bẹ̀rẹ̀ sí ní fún sí ọ̀rọ̀ ìwà àkọ́kọ́ ọkùnrin kankan yìí. Wọ́n ní ìgbéyàwó ó gba gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, á ṣe gudugudu méje. Ìgbéyàwó ó gba gudugudu méje. Tó orin yẹn, ìtumọ̀ orin yẹn nìyẹn. So ìwọ́n ti ní àwọn experience díẹ̀díẹ̀ rárá pé n fẹ́ ṣègbéyàwó àbí n fẹ́ marry nìyẹn. Tí ọ̀tún kọ́dọ̀ Ọlọ́run ni pé ọ̀ mú ìyàwó lọ fún mọ́mì nílé. Ọmọ olúbo ní ọmọ Ìjẹ̀bú ni ò lè fẹ́ o, ara pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́rẹ́ àbára wa tán o. O tún mú mi rẹ̀ gé Ìbàdàn, Ìbàdàn kẹ̀ láyé ní torí tẹ́ wọ́n wò wọ̀ láti máa pass through kó tó tó kó bóyá wọ́n ṣe àyè kan tó máa like wọ́n lè wà rí bẹ́ẹ̀ èèwọ̀ Kẹ́mi àtàbúrò ẹ̀. Anyway, ọ̀rọ̀ ìyàwó àtàbúrò ẹ̀, issue náà ni, but to me, mi ò rí bí issue kan tó tóbi. Èmi kọ̀ wọ́ pé àwọn méjèèjì tí wàá sí ọ̀kan láàrin àwọn méjèèjì ni, kò ní sí pé wọ́n fẹ́ gbọ́n mi, mi fẹ́ gbọ́n mi, kò ní ṣe láàrin àwọn méjèèjì. You understand? Wọ́n gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, iṣẹ́ wà lọ́wọ́ láti ṣe.
Okay.
Ọ̀rẹ́ tó bá délé, ìyàwó ẹ̀ ní táìmù tí ọkọ ń bá ìyàwó sọ̀rọ̀ tó máa ń gbọ́. Àbúrò mi, èyí ló ti wọn rárí, kí ló ṣe láàrin méjì? Èmi ò pé pẹ̀lú ìfẹ́ tó ní sẹ́ kò lè máa hide anything from her again. Ṣe àṣà á jẹ́wọ́ fún ẹ. Then àbúrò ẹ náà wá kí wọ́n sí, wàá fi ẹjọ́ ẹ̀sùn wọn sí ẹ pé ẹ bá sọ̀rọ̀. Àwọn náà kò gẹ́gẹ́ bí abiyamọ pẹ̀lú ọmọ, wọ́n sọ̀rọ̀ sí létí gẹ́gẹ́ bí abiyamọ sọmọ. Tó wọ́n láwọn àti àwọn àjẹwọ́ fáwọn náà. So tó wà ní ma tán lẹ̀ because ààrẹ ní kò máa wòran pé ẹ nǹkan bá kọ́ àfọkọ̀ fojú fò pé kò sí kò sí kò sí kò tó tóbi àbí kò tó mú ọ̀ṣọ́ àṣà kó lọ ṣe wẹ́ẹ̀dì kò gbéyàwó wọlé bẹ́ẹ̀ tí àwọn ìyàwó yẹn àti fábílì àti gùn wọn bá kí lè gbóná ọmọkùnrin yẹn lára tó ti ń sìn.
Àbúrò mi kò sí mo fẹ́ ti sí, ẹ tí mo fẹ́ fẹ́ náà kò sí fẹ́ ti sí. Àwọn méjì dẹ̀ wá sọ̀rọ̀ àwọn di iná àtẹ̀tù tí wọ́n fojú kanra wọn.
Sọ̀rọ̀ tó mọ̀ kókó àwọn ẹ̀kọ́ ṣe nìyẹn.
Sórí bó ṣe sọ́nsìn, mo lè sọ pé bí àmọ́ àṣà láti gbé kú lọ́kàn because mi ò ní parọ́ fún ẹ, I wasn't feeling too good about it.
But now tó ṣe wá sọ ń sìn, bóyá tá a bá tún ṣe bó ṣe ní ká ṣe, mo fi kọ́ everything máa wá alright, àbí?
Anyway, àgbà àgbà gbẹ́kànlá náà ni wọ́n ti ń dàgbà nìyẹn. Ọdún wa tó lé nìyẹn, bọ́jẹ́ ń tó lé díẹ̀ díẹ̀ ní àárín ó ti yẹ sí. Gbó kí ni sínú mílẹ̀ kí mo lè jẹ? Àbúrò náà bá mi bẹ̀.
Tí mo nílé wo mi ọ̀rọ̀ tí kọ́ ló ń ṣe mi mọ́ tíjà rẹ̀ táwọn kébé ń pa ẹ́ adakọ̀ wọ kitchen kò lọ sóúnjẹ ṣáwọn pé èmi nìkan mo
So máa wọlé pé ọtún fúnra mi, wàá tó dára fúnra mi again.
Ọ̀rẹ́, ebi bá ń pa ẹ́, wọ kitchen kò lọ dáná àti òṣèpé òun oúnjẹ ẹ̀sìn.
Kò sí wàhálà báyìí. So.
Ìfẹ́ mi, kí ló ń ṣe tó kàn ronú kiri látàrí? Ọ̀rọ̀ ṣáà kí n tóbi ká fọ̀bẹ bù. Sọ fún mi kí ló ṣẹlẹ̀.
Okay. Olúwakẹ́misọ́lá.
Yes, then.
Látọjọ́ tí èmi àti ẹ̀ ti mọ́ra tá ti ń fẹ́ra, mi ò lérò pé ó ní ọjọ́ kan àbó ní nǹkan kan tí mo yẹ bá fi pamọ́ fún ẹ rí.
Not at all.
No, má fẹ́ kó ro dáadáa o, because ó possible kó wà kémi má mọ̀.
Kò sí.
Ok, kò sí. Tí ò bá wá sí, tí o dẹ̀ nífẹ̀ẹ́ mi bóyá sọ pé o nífẹ̀ẹ́ mi, mo feel pé ọ̀rọ̀ ọ̀fẹ́, nǹkan tá a bá ṣe fúnra wa, a máa ń reciprocate ẹni. Nígbà tí mi ò wá fi nǹkan kan pamọ́ fún ẹ bí ìwọ náà ṣe sọ, kí ló dé tó wá fi nǹkan pamọ́ fún mi?
Nǹkan tó ń sọ tí èmi o.
Ok, tí o bá sọ pé kò yẹ, màá explain ẹ kó lè yẹ. Kẹ́misọ́lá, kí ni nǹkan tó wà láàárín wa àti Abíọ́lá àbúrò mi? Or let me put it this way, kó bá lè yẹ dáadáa. Ó mọ̀, ó possible bóyá wa àti ẹ̀ ti mọra rí níbì kan, or bóyá nǹkan kọ̀ọ̀kan kan ti pa yín pọ̀ rí tí ẹ̀yin méjì tẹ́kọ̀ suddenly tẹ́kàn di bí ata àtojú, because I don't get.
Ìfẹ́ mi, àmúra lóòótọ́. Àmúra.
Ẹ mọra rí? Níbo, nígbà wo, ní lọ́nà wo lẹ ti mọra?
Ṣèbí first day tí màá wá sílé ẹ̀ ni mo rí ọkọ mi. Ọjọ́ yìí náà mo dẹ̀ mọ̀. Ṣé nǹkan tí mi ṣe kí n máa parọ́ ẹ̀ mọ́ra mi? Àbí nǹkan tí mo pa ẹ̀ kí n róòfẹ́ mọ́ra mi lẹ́sẹ̀? Ọjọ́ yìí náà la mọ́ra.
No, what are you saying? O ṣe máa sọ pọ́jọ́ tí mo mú wá sílé lẹ mọ́ra. Tí mo rẹ́yìn méjì gbà tẹ̀lé yín, I saw the way you guys reacted. Mo rí bẹ́ẹ̀ ṣe síra yín. So it was as if ẹ ti mọ́ra yín níbi kan, so what are you saying?
Ṣé kí n parọ́ nǹkan tí mi ṣe mọ́ra mi? Mo lọ́jọ́ yìí náà la ríra. Oníṣẹ́ àmọ́ra rí, mo la mọ́ra rí. Báwo la ṣe mọ́ra? Ọjọ́ yìí náà la mọ́ra, kò jù bẹ́ẹ̀ lọ.
Sọjọ́ yẹn náà lè mọ́ra yín tẹ̀ ṣe act bẹ́ẹ̀ síra yín bẹ́ẹ̀.
Ọjọ́ yìí la mọ́ra.
Ọjọ́ yẹn lè mọ́ra mi. Remember I said I'm not going to ask you this again.
Ọjọ́ yẹn mo rí i.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ọjọ́ yẹn ṣàlẹ̀ mọ́ra.
Ṣé o lè wá ń bínú ni?
Kò sí wàhálà. No, no problem. Just forget it.
Baby,
Ṣé
mo fẹ́ mọ̀ pé kí wọ́n máa ṣe ìwọ náà láìkí.
Ah, nǹkan tí mo mọ̀ jẹ́ díẹ̀.
Sẹ́ńbẹ́ lọ gẹ̀ẹ́tì omi sọ wà lè.
Okay, darling.
Ẹ̀fọ́ oúnjẹ yìí kọ́ rèé, rice yẹn tí mo ti bá ń kíkẹ́ rice. Ẹ lè jẹ eléyìí, eléyìí jọ ẹ jẹ ẹ lè jẹ eléyìí, bọ̀dá mi.
Bíọ́lá.
Bọ̀dá mi.
Irú rubbish wo nìyẹn? No, kí ló fa gbogbo disrespect? Ìyàwó mi gbóúnjẹ wá fún mi, kí n dẹ̀ gbóúnjẹ kí n máa jẹ, òde òwò kó wájú mo gbé rice wá. Ṣé kò mọ̀ pé rice mo ti ń jẹ látọjọ́ ẹ̀ pé ó máa mú mo fẹ́ jẹ rice, mo fẹ́ jẹ sálọ ìgbé sálọ wá fún mi ni? Ó dẹ̀ wá mú oúnjẹ, ó dẹ̀ push ẹ̀ wé níwájú mi bẹ́ẹ̀, kí ló fa gbogbo yẹn?
Ẹ wò bọ̀dá mi, ẹ̀bà ó máa jẹ́ kẹ́ ní jẹ̀dí, òun lẹ̀dẹ̀ jẹ́ lálẹ́ àná, òun mo ṣe ní kí n bá yín prepare rice tó yẹ pé kò ní fún inú yín ní problem kankan, mo ṣe bá yín ṣe rice ní kẹjẹ.
Ee, ọ̀rọ̀ mi sọ́yìn ẹlẹ́mi ni. Ìwọ obìnrin òun wá wàhálà. Mo máa ń sọ fún ẹ tó òun wá wàhálà o. Ó wá from nowhere, ó wá ń pàṣẹ ilé ọkọ tèmi.
Àtọkọ wọn balẹ̀ jẹ́ ìwọ. Ìwọ ń sọ pé ìpè ọkọ tiẹ̀. Okay, for your information, ọkọ tiẹ̀ gbọ́n tèmi, and blood is thicker than water.
Orí mi ló ń sọ àìtọ́ nǹkan tí n bá sọ nílé ọkọ mi Ló máa dilẹ̀.
Bí ẹnu sọ kí ló lè ṣe? Bí ẹnu wọn nìkan lóbìnrin ni. Ẹ ṣe kí ni?
Bíọ́lá, Kẹ́mi, ṣé ẹ̀mí ṣe wà òkè, ṣe gbádùn ṣá? So mo jókòó lẹ́sìn bíbá ẹ̀, ẹ̀ dẹ̀ pariwo, ẹ̀ ń fọ́n sọ́dẹ̀ mi lórí. Bí n bá kéré jù báyìí lọ, bá lé nílé ni mo jẹ́ náà. Kò sọ kò sẹ̀ wá sílẹ̀ fẹ́, kò sí regard for anybody mọ́.
Bébì jẹ́.
Bọ̀dá mi, ẹ ní jẹ́. Eléyìí ẹ máa jẹ́ ẹ jẹ́. Ẹ máa ń pè jẹ̀dí, jẹ̀dí máa ṣe yín. Ẹ ti jẹ bàjù.
Wẹ̀rẹ̀ ní àpamọ́ lẹ́nu. Bébì jẹ́.
Kò lè jẹ́.
Kí ló máa ṣe ẹnu? Kí ni? Ó tètè dìde. Olùsí ọ̀lẹ̀. Kí ni bébì filẹ̀? Wọ́n jókòó filẹ̀.
Bíọ́lá.
Kí ni? Òun pretend ní filẹ̀ tẹ̀. Ah! Máa ń filẹ̀.
Bíọ́lá.
Alọ́ filẹ̀.
Bíọ́lá.
Ó ṣe èrè ṣá.
Kò mí mọ́.
Mẹ́jọ, kí ló ṣe?
Mo lálàá ni o.
Àlá?
Yes.
Irú àlá wo wá nìyẹn?
Àlá yẹn bà mí lẹ́rù gan. Yes. Mo lálàá wípé mo fẹ́ jẹun. Bíọ́lá àbúrò mi, ó dẹ̀ gbé oúnjẹ wá, ó ní kí n jẹ.
Àmì mi ọkọ mi.
Yes. Bí mo ṣe ní kí n máa jẹ oúnjẹ yẹn, ìwọ náà gbóúnjẹ, ó gbé dé. Ìwọ wá ní pé oúnjẹ tí ẹ ní kí n jẹ, torí wọ́n la fẹ́ sọ́nà mi. Bíọ́lá náà ní oúnjẹ tí wọ́n ní kí n jẹ, torí pé òun làbúrò mi, òun ni mo kọ́kọ́ mọ̀. Ẹ̀yin méjì ṣàbẹ̀rẹ̀ sí ń drag, ẹ bẹ̀rẹ̀ sí ń drag. Níbi tẹ́ tí ń drag ọ̀rọ̀, tẹ́ tí ń drag ọ̀rọ̀ yẹn, bó ṣe di pé òun mú Bíọ́lá, ó kàn tì í. Ó ṣe tì báyìí, ṣe ló tì lóògiri. Àyà mi ṣe gbé. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, tí mo bẹ̀rẹ̀ sí ń jáyà pé àbúrò mi, àbúrò mi, àbúrò mi, tí mo yẹ tají nìyẹn.
My dear, mo mọ nǹkan tó jẹ́ kó máa lálàá. Ṣé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ọkọ mi ló jẹ́ kó máa lálàá ṣá? Mo mọ̀ pé ẹ̀ ju méjì lọ lọ́wọ́ mọ́mì. And wọ́n wò pé tèmi bá ti wọlé, mo máa share love wọn sí méjì. Then, ṣé o mọ̀, mo mọ nǹkan tó ń ṣe ọkọ mi náà. Má worry, obìnrin ni mí, obìnrin ni wọ́n, àmọ́ bá ṣe máa parí ọ̀rọ̀ wa. So, jẹ́ ká sùn.
Kò wá yẹ kí Bíọ́lá ronú báyẹn náà.
Ṣùgbọ́n obìnrin ni.
Ó yẹ kí Bíọ́lá mọ̀ pé ìfẹ́ tí mo ní sẹ́yìn méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìfẹ́ tí mo ní sí wọ, ìfẹ́ olólùfẹ́ ni. Ìfẹ́ àbúrò mi, ọmọ ìyá mi ni mo ní sóhun, kó jọra wọn. Bíọ́lá ò ṣáà lè fẹ́ mi fún rẹ̀, kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ mi tó, ó ṣáà lè fẹ́ gbọ́n ẹ̀.
Ìwọ ló ń sọ bẹ́ẹ̀, mo pa àwọn obìnrin a máa ń jọ.
Àyà mi já ṣá, inú mi ti ẹ̀dùn pé nothing of such kò tẹ̀ happen. Náà jọ má jẹ́ kí n rà burú.
Ó ti tó, kò sí nǹkan kan, àlá ni.
Tí wọ́n ṣàwà òkè ṣá.
I'm okay.
Mọ́mí Báyọ̀, ẹ kú jọ mẹ́ta mà. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ṣagbára bò.
Ẹ ǹlẹ́ mà. Yorùbá ní àìléwu lọ́sàn-án. Ṣé ò sí tí mo rí yín mọ̀?
Pastor.
Yes, ma.
Well, kó má bàa sí náà ni sà.
Okay.
Ọmọ mi Bíọ́lá, òun ló ń kágídí bolẹ̀. Ó ní rárá o, pé ẹni tí ẹ̀gbọ́n òun mú wálé gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà tó fẹ́ fẹ́, pé òun ò ní gbà pé kó fẹ́. Ó ti bá dẹ̀ rọmọ tá à ń wí yìí, ọmọ dáadáa ni, ó lọ́yàyà, wọn kàn ń léèrè. Wọ́n wọ́n dà pé kí ló dé tó lè máa fi takò pé kó má fẹ́. Àmọ́ nínú gbogbo agídí tó máa ń ṣe lórí má fẹ́ra má fẹ́ra yìí, ó wá ṣí mi lọ́yẹ̀. Ó ní màámi, pé ṣé mo mọ̀ pé kò sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láyé, èèyàn láti fi síwájú Olúwa ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo á ní òótọ́ dẹ̀ ni ọmọ ẹ̀dẹ̀ rí sọ. Mo sọ pé kí n wá bá yín, kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ bá mi gbàdúrà sí kí ọmọ mi kó má gbégun eléegun.
Ọ̀gá kò burú, ó bà mí, kò tí bàjẹ́. Ṣe rí ọmọ yín tó gbà yín lámọ̀ràn, ó ní àǹfààní àti rí oore ọ̀fẹ́ gbà ni, nítorí wípé àwọn àsìkò kan wà tó jẹ́ wípé èèyàn tún gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run ju bó ṣe ń súnmọ́ lọ. Pàápàá jùlọ tó bá jẹ́ wípé bóyá ọkùnrin fẹ́ yàn, bóyá ó fẹ́ ṣe ìyàwó ni, tàbí téèyàn bá fẹ́ ṣe ìpìlẹ̀ ilé, tó fẹ́ fi ìpìlẹ̀ ilé lélẹ̀ àti àwọn nǹkan míì lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, èèyàn ńlá ti súnmọ́ Ọlọ́run dáradára. Àmọ́ lórí eléyìí tẹ́ sọ yìí, kò ń ṣe tó le púpọ̀. Nǹkan kan tí èmi kàn máa sọ fún yín ni wípé kẹ́ tó kúrò níbí, màá fún yín ní àwọn ẹsẹ̀ Bíbélì kan tí ẹ máa máa kà lálaalẹ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tẹ́ bá ń kà á láàárín ọjọ́ 2 sí 3, bó bá ṣe máa jẹ́, Ọlọ́run á fi hàn wá àti ìgbésẹ̀ tá a bá máa gbé.
Àmín Jésù.
And àwa táwa náà wà níbí, a ò ní dákẹ́ àdúrà.
Ẹ ṣé, pásítọ̀.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé lágbára Ọlọ́run ọba, gbogbo ohun tá à ń fẹ́ nínú Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ṣé ìyẹn ló wá torí ẹ̀ sọ wípé kẹ́ yọjú sí mi?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò ní.
Ẹ ṣeun, pásítọ̀.
Ọ̀dà kò Ẹ ṣé, a dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Yes, sir.
Ẹ nà mo ní kẹ́ nà ẹ nà mo ní kẹ́ nà.
Ẹ gbà mí o.
Ẹ nà.
Ẹ jọ.
Ẹ jọ̀ọ́, má nà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má nà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má nà, ẹ jọ̀ọ́. Kẹ́mi, kí lóko ẹ ṣe fún ẹ tẹ́ fi wá dáwọ́ jọ nà? Ẹ ṣe wo ló ṣe ẹ?
Àbẹ̀bí àbí kí ló ń jẹ́? Ṣòro ọmọ ẹ tó ń rí yìí, ó ti ta ṣàgẹ̀rẹ̀, àdẹ̀ máa nà títí tí ẹ̀mí máa fi bọ́lá rẹ̀. Ẹ nà
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Báyọ̀, ẹ má nà, ẹ jọ̀ọ́, ẹ má nà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Olúwa! Ọlọ́run jẹ́ mi ìyá mi. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ah, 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 ah. Ọlọ́run ṣàánú mi. Gbogbo ibikíbi tí wọ́n bá sọ ọmọ mi Báyọ̀ mọ́, Olúwa bá mi tú sílẹ̀. Olúwa jẹ́ kó gba ìtúsílẹ̀ ní wákàtí. Olúwa ṣàánú mi. Má jẹ́ kí fojú sunkún ọmọ. Olúwa bá mi tú sílẹ̀ o. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ẹbí mọ́ ṣàánú mi. Ẹ̀ ló Báyọ̀.
Àbẹ̀bí.
Ẹ dákun ìyá wa, báwo lẹ ṣe wọlé? Mo tilẹ̀kùn mi, ta ló ṣílẹ̀kùn fún yín?
Ṣebí ìwọ ló ń ṣèwádìí bí omi ṣe wọnú àgbọn. Àbẹ̀bí, ó dẹ̀ ti wá rí o, ìwọ ni túlétúlé tí ò ń wádìí abájọ. Ìwọ ló ń ṣe ìwádìí bí Kẹ́mi ìyàwó àfẹ́sọ́nà ọmọ yìí bí ó ṣe jẹ́. Ó dẹ̀ ti wá mọ̀ báyìí o. Ó wá di túlétúlé tó ń tọwọ́ bọ òkú lójú. Tí o bá wá tó bẹ́ẹ̀, kó wá bọ́ síta, kó bẹ̀rẹ̀ sí ní máa sọ káàkiri wípé ìyàwó ọmọ ẹ̀ báyìí báyìí ló ṣe jẹ́. Tí o bá jáwọ́ ń bẹ̀, ọmọ ẹ méjèèjì wọ́n máa lọ sí. Ìwọ gangan àìrójú àìráyè ó máa dé bá ẹ. Tí o bá wá sọ wípé kí la fẹ́ ṣe, ìwọ dán wò ná, màá jẹ́ kó o mọ bí mo ṣe tó.
Olúwa ní jẹ́, mi ò ní fojú sunkún ọmọ mi.
Ṣé o tiẹ̀ wá rí ìyá Ṣẹ̀kí? Ó ní kí n wá pé gàrí tí mo ní kó bá mi rà láti ìlú òkè yẹn, ó lóun ní pẹ́ gbé wá. Tó bá ti gbé wá, màá bu tiẹ̀, ẹ̀ máa gbé fún Kẹ́mi. Màá wá bu tàbúrò ẹ̀ náà fún àti epo láti ìlú Oǹdó náà. Àti máa kó yẹn náà wá.
Mọ́mì.
Ọkọ mi.
Ẹ jọ̀ọ́, tí bá ní kí n wo iye time tí a ti lò ń bíbá, ó ti over 20 minutes. Ẹ wá ń bá mi sọ̀rọ̀ ìyá Ṣẹ̀kí, gàrí ò ṣe gàrí. But bẹ́ẹ̀ ṣe pè mí lóru, ẹ pè mí ní pèjáyà ní now. Ẹni pé tó bá di first thing láàárọ̀ kí n wá rí yín, ọ̀rọ̀ yẹn wá important, ọ̀rọ̀ yẹn ń gbé yín nú, ọ̀rọ̀ yẹn ṣe kinní kan. Mi lè dúró kíní tiẹ̀ ní mo fẹ́ jẹ breakfast nílé, mo kàn ń sáré bọ̀ mi báyìí. Àdẹ̀wà ń bẹ̀rẹ̀ sí for the past 20 minutes, ẹ wá sọ̀rọ̀ tí ó kàn mí, ẹ sọ̀rọ̀ ya gàrí, ẹ sọ̀rọ̀ ya Ṣẹ̀kí àbí kinní kan. Mọ́mí, what kí ni nǹkan tó fẹ́ tẹ́ pè mí fún gangan tẹ́ já mi láyà sí?
Mo pè é lóru. Bóyá mò ń ṣe ìrànràn ni. Bóyá mò ń ṣe ìrànràn ni. Àti wípé ó dàbẹ̀ ṣe wáyé. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ Kẹ́mi. Kí ló dé? Ìgbà wo gan-an lẹ fẹ́ mú ọjọ́ tá a máa ṣègbéyàwó?
Mọ́mì, ẹ wọ̀rọ̀ Báyọ̀ ti sùn. Àtọjọ́ yìí mo ti sọ fún Báyọ̀ kó wá lọ meet àwọn parents mi ká lè mú date. Ó kọ̀ kó lọ. Bí àti bá dẹ̀ bá mi bá sọ̀rọ̀ bí ó máa gbọ́.
Ń gbọ́ Báyọ̀.
Mọ́mí, ṣe é gbọ́ tọrọ?
Mo fẹ́ gbọ́ ọkọ, mo fẹ́ gbọ́.
Mi ò tí ì ṣetán. Ẹ mọ̀ pé tẹ bá ti ń sọ̀rọ̀ marriage yìí ọ̀sán mẹ́wọ̀n kí mi ò kí ń like ẹ̀. Ọkùnrin ni mí, I know what I want for myself. Mo mọ̀ gbà tó bá yá, mo gbà tó bá ṣetán. Dẹ̀ mo náwọn kankan tó yẹ kí n ṣe tí wọ́n náà dẹ̀ mọ̀. Tó yẹ kí n ṣe before marriage. Tí bá ti ní pé mo lọ marry sí mi ní lè ṣe mọ́. So please let me take my time. Ká ní mo ọ̀pọ̀rọ̀ wedding ilẹ̀ torí ẹ̀ pè mí ni. Mi ní máa ní mò ń sáré bọ̀ now. The way you said it lórí yẹn, ẹni pé kí n máa sáré bọ̀, kí n máa sáré bọ̀, mo dé ìbàyẹn sẹ́yìn bá mi sọ̀rọ̀ wedding. A lè, we can discuss that over the phone now.
Àní o má bínú.
Kọ̀kọ́ yàn lẹ́yà sókè àrùn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń já, mo tẹ̀ sí ń ro oríṣiríṣi kàtẹ́jú pẹ́pẹ́ nǹkan tí mo rò kọ́ ló ṣẹlẹ̀.
Ṣé wàá rí time tó ń sọ yẹn? Ó dáa kéèyàn máa take time ẹ̀ dáadáa kó tó ṣe nǹkan láyé. Ṣé bí o bá ṣe ń take time ẹ bẹ́ẹ̀, kí Kẹ́mi ìyàwó mi náà kó náà máa take time ẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń jọ take time ara yín yẹn, ẹ má bára yín jà o. Ṣùgbọ́n Kẹ́mi.
Ẹ ṣe gbọ́n mà, àgbà yín á dalẹ̀ o, ẹ máa pẹ́ fún wa. Yíyọ ọkọ mi.
Kẹ́mi. Ah, ó tún máa àdúrà gbà báyìí. Ah, àdúrà máa dùn lẹ́nu ẹ o. Ẹ dẹ̀ máa wo oríṣiríṣi èèyàn ló wà o. Kẹ́mi Kẹ́mi.
Mọ́mí mọ́mí.
Ìyàwó mi. Ẹ ń bọ̀, mo fẹ́ bá yín wá nǹkan nílé.
Okay.
Aya mi o.
Yes ma.
Ń bọ̀.
Yes ma, má pẹ́ ma.
Honestly, baby, wàhálà mọ́ mi ti pọ̀ jù. Ọ̀rọ̀ marriage mi ṣe máa pàkó délé lọ ni mo fẹ́ wed, mo ní take time ni. Ìwọ náà wá ṣetán, ìwọ náà sọ pé kinní kan ṣe kinní, ṣé kò tí náírà tí mi àtẹ̀tìjọ sọ ni?
Kí ni kí wọ́n á sọ? Mo ṣàmọ̀ pé mọ́mí ìfọ́ ní lọ́rọ̀ kan.
Owó ẹjọ́ fún mi, ẹ̀mí ìlú àjọ ń kí ayẹjọ́.
Ìwọ lọ. Irú kí lélẹ̀? Irú kàtìkàtì wo lélẹ̀? Inú gan-an ni Báyọ̀ rìn tó fi pàdé àṣìgbé ọmọ yìí. Ah, kí ni wọ́n fẹ́ ṣe Báyọ̀ lọ? Ọ̀rọ̀ náà dẹ̀ ń gbé nínú bíi pé kí n sọ. Ó dàgbà tí iná bá ń jóni lábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ á lè pèèyàn kó wá bá ní domi sí. Ah! Ìwọ lọ. Kí ni mo máa ṣe báyìí? Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Ó ṣàánú mi.
Má jẹ́ fojú sunkún ọmọ. Má jẹ́ kó mọ̀ mí ṣèyàn, má jẹ́ kó ṣìgbé. Má jẹ́ kí ọwọ́ oṣó, ọwọ́ àjẹ́, ọwọ́ èmèrè, má jẹ́ kó káwọn ọmọ mi. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi. Bàbá yọ̀ kúrò nínú ìgbèkùn tó wà yìí. Ha! Ẹ́ èmèrè.
Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, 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 iná bí tóbi sóyìgì. Tiwawa, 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 tiwawa. Tiwawa tiwawa, iná bí tóbi sóyìgì. Tiwawa tiwawa, tiwawa tiwawa, tiwawa tiwawa, tiwawa tiwawa, tiwawa tiwawa, iná bí tóbi sóyìgì. Tiwawa tiwawa.
Ifá gidigbi.
Gbé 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 mi.
Irú eléyìí la máa rí o. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi o. Ẹ̀rí kò yẹ wá lẹ́nu. Ó yẹ wá àbí ò yẹ wá?
Ó yẹ wá.
Ṣé rí iye ẹgbẹ́ yìí ni pé oníkéèyàn dá májẹ̀mú kó dẹ̀ mú ṣẹ. Ṣé rí ìkọ̀ǹkọ̀ yìí, ó dá májẹ̀mú, ó dẹ̀ mú májẹ̀mú ẹ̀ ṣẹ. Ṣé wá rí ní àsìkò yìí báyìí, igbá kan ló kù, wá wá bá mi gbé igbá ìsopọ̀. Ó yẹ wọ́n àbí ò yẹ wọ́n?
Ó yẹ wọ́n.
Ó yẹ wọ́n àbí ò yẹ wọ́n?
Ó yẹ wọ́n.
Ayé yín kalẹ̀ o.
Àṣẹ.
Ní báyìí. Ibi awí gan-an la dé yìí. Ṣé rí igbá tó wà lọ́wọ́ mi? Igbá ìsopọ̀ là ń pè é. Àti wípé òrùka ìsopọ̀ ló wà nínú ẹ̀. Tí n bá ṣe ń ṣí, ẹ wá bá mi mú òrùka tó wà nínú ẹ̀. Ẹ fi sọ́wọ́ ara yín. Bá ṣe wá ń so yín pọ̀ níbí báyìí lónìí, àti so yín pọ̀ ní ilé ayé àti ní ọ̀run. Kò sí ẹ̀dá alààyè kan tó lè yà yín. Ìwà wa ti wá wá.
Ìwà wa ti wá wá. Ìwà wa ti wá wá. Ìwà wa ti wá wá. Ìtàbí jọ́bi sóyìgì. Ìwà wa ti wá wá. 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 Ìtàbí jọ́bi sóyìgì. Ìwà wa ti wá wá. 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 Ìwà wa ti wá wá.
Mọ́mi, bí mo ṣe láàlá ẹ̀ nìyẹn, ẹ̀rù bà mí gidi gan. Àyà mi já because ó strange gan, mi ìrírí ẹ̀rí. Àtìgbà tí mo ti wá jí yẹn báyìí lèmi àti ìyàwó mi ò ti lè súnmọ́. In fact, arọ́jú kílẹ̀ fún mọ́kà lè máa bọ̀ wá sọ́dọ̀ yín because ẹ̀yin ṣàlẹ̀ bí wa ẹ máa mọ̀ jù wá lọ.
Aláìtó báyàn lẹ́rù. Àmọ́ Kẹ́mi, kí ló dé tó lọ bí iṣẹ́? Ó bá ti fọkọ ẹ sílẹ̀ kó wá rọ́ àlá fún mi.
Sọ̀rọ̀ bí iṣẹ́ lélẹ̀, ẹ mọ̀ pé nǹkan tí wọ́n bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ìgbà tí ọkọ mi jí, ẹ̀yà mi jágbọ́n pé ah ah, irú àlá ò wá lélẹ̀. Ẹ mọ̀ dẹ̀ mọ̀ pé òun nìkan ni mo ní. Ah, ìgbà tó pọ̀ lọ sọ́dọ̀ mọ́mì, jẹ́ ká jíjọ máa lọ ká lọ rọ́ àlá yìí fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ní mi ní lọ bí iṣẹ́ mọ́mì.
Ẹ̀rù bà ọkọ ẹ̀, ẹ̀rù dẹ̀ bà wọ́n náà.
Àyà mi jágan.
Ó sì ń yà mí lẹ́nu. Ẹ̀yin méjèèjì, ẹ bára yín níbì kan tẹ́jọ́ ń ṣègbéyàwó.
Ìyẹn ló sọ bẹ́ẹ̀.
Tí ìwọ náà ò dẹ̀ dé rí, ìwọ náà ò dẹ̀ débẹ̀ rí. Wọ́n máa ń sọ wípé àlágọ̀nà.
Mọ́mí, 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 aláwọ̀ ló gọ̀, alágọ̀ kan ò gọ̀ o. Ẹ má sọ wípé àlágọ̀. Ṣé ẹ fẹ́ sọ wípé àlá tí bọ́dà mi wá rọ fún yẹn ẹ mọ̀ ìtumọ̀ ẹ̀?
Ẹ ò mọ́mì, ẹ má jẹ́ kí ẹnì kankan wọlé kó bẹ̀rẹ̀ sí máa dún màrún màrún mọ́ yín o. Wò ó Kẹ́mi, ẹ ó ti dún màrún màrún mọ́ àwọn ẹbí mi jù o. Jẹ́ kí n sọ pé kò sí nǹkan tó máa fi ẹ̀gbọ́n mi ṣe, ṣó ti gbọ́.
Gbogbogbogbogbò ẹnu ẹ tán, ta ló ń jẹ tara jáńjúrù? Ìwọ àbí àwọn oníkíni? Ah, Bíọ́lá àbí kí lọ́lọ́ òun jẹ́? Ṣé tó mò ń pẹ́ ní tí mò ń pẹ́ ní ìyọkọ ìyọkọ kọ́ ìyẹ kọ́ ni. Wọ́n máa ń ná yí ẹ̀ bàjẹ́.
Wọ́n lọ tà nínú ilé mi. Wọ́n ṣe òun ojú ni.
Máa ń tẹ̀
Kẹ́mi.
Lẹ́yìn ìwọ kọ́kọ́ jókòó náà, ìwọ jókòó.
Mo wà.
Máa wọ̀
Mọ́mí mo wà bí.
Àti wọ́n ti wí ni Kọ́ máa lọ́nà òkú ẹ̀ máa wọ̀ mí.
Mọ́mí mo wà bí.
Ó ti wọ́ wèrè.
Nítojú mọ́mí.
Máa ń tẹ̀ wọ́ mi ò ń ṣẹ́nu ẹ̀.
Mo fẹ́ kó o la etí ẹ̀ méjèèjì sílẹ̀ kó o gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ọ̀rẹ́ mi tó ń wò yìí, kì í ṣe pé mo sun ẹgbẹ́ o, bẹ́ẹ̀ ni mi ò kọ́ tèmi mà yé mi. Ṣé orí Kẹ́mi tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni, kì í ṣe ọmọ tó lè máa dáhùn sí, kì í ṣe ẹni tó lè bá jà. Àṣàkẹ́, ayé ò mà ní dẹrù tí ò kì í ṣe tiẹ̀ fún ẹ. Ẹ ọkọ mi.
Mọ́mì.
Ẹ ọkọ mi.
Kẹ́mi tẹ́ni ẹ̀ mọ̀, mo mọ̀ dáadáa, kódà mo mọ̀ jù bẹ́ẹ̀ ṣe lérò lọ. Plan tí Kẹ́mi ní fún wa nílé yìí, ó ju nǹkan tí ẹ lérò lọ, ṣùgbọ́n Màá jẹ́ kí n mọ ọmọ tí mo jẹ́.
mo mọ̀ pé kò dáa.
Eléré mèrè funfun lẹ́yẹ wá, Elédùmarè làwa ṣe àgbo ire. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Tẹlẹ́dùmarè làwa ṣe àwo ire. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Eléré mèrè funfun lẹ́yẹ wá. Tẹlẹ́dùmarè làwa ṣe àwo ire. Eléré mèrè.
Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè báyé lé lọ́wọ́ o, àwa ni. Lókè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí. Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè báyé lé lọ́wọ́ o, àwa ni. Lókè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí. Àwa ni, àwa ni, àwa ni, àwa ni. Àwa l'Elédùmarè gbáyé lé lọ́wọ́ o, àwa ni. Lókè tilẹ̀ tiwa ní. Bójò bá rọ̀ gbogbo ayé máa wí.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
A kú ayọ̀ òní o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àsìkò tí a wà yìí, àsìkò ẹ̀jẹ̀ ni. Ní báyìí, mo wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́, ta ni ẹni náà tó ní ẹ̀jẹ̀ tó fẹ́ jẹ́ kó wí ká gbọ́.
Yèyé o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ṣèyí dé padà sínú ẹgbẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ tí mo jẹ́ tí mo mú ṣẹ ló mú mi dépò tí mo wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí, màá fẹ́ fara mọ́ ẹgbẹ́ fúngbà díẹ̀.
Ó ti dà bẹ́ẹ̀. Ta ni ẹni náà tó tún ní nǹkan mi tó fẹ́ sọ àbí tó fẹ́ jẹ́jẹ́?
Olórí o.
O.
Èmi ò tí ì ṣetán o, torí ọmọ aráyé burú.
Òdodo ọ̀rọ̀.
Olórí.
Ikọ̀ ń kọ́ yìí.
Èmi lẹ́jẹ̀.
Ṣáwò.
Mo fẹ́ wáyé, mo fẹ́ wọnú ayé lọ, nítorí pé ipò tí mo wà yìí mi ò ṣetán àti filẹ̀, mo tún fẹ́ tẹ̀síwájú ni. Olórí, gbogbo ọkùnrin kọkùnrin tó bá dẹnu kọ mí, yálà ó fẹ́ fẹ́ mi sílé ni tàbá jọ ń ṣe wọléwọ̀de, mo fẹ́ máa ṣọkọ lórí wọn. Tó bá pógójì ọdún, màá mú wá sínú ẹgbẹ́ gẹ́gẹ́ bí nǹkan ètùtù.
Ta ló tún ní ẹ̀jẹ̀ tó fẹ́ jẹ́?
Kí nìkan tó ń wo ìbẹ̀ yẹn?
Àwọn aráalé ẹ̀ mà ní tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tó dẹ̀ ń jẹ́ àwọn ẹ̀jẹ̀ burúkú bí kò bá yéèyàn jẹ́, kó pààyàn, kó mú jẹ̀yàn, kí aláboyún fẹ́ bímọ kó mú lọ sọ́run tọmọtọmọ.
Wo kádàrá tí wọ́n nìyẹn o, wọn ò tọ́ wa, àwa náà dẹ̀ tọ́ wọn. Kí wàá nìkan tó fẹ́ wá máa rí tí wọ́n wò fún.
Ẹ bọ̀, èrè kí ni wọ́n máa ń jẹnu kó bá yéèyàn jẹ́?
Wo bí kádàrá tí wọ́n nìyẹn. Jálọ jálọ jálọ. O sì ń dúró ni. Jálọ.
Mọ́mì, ṣé ń sá fún mi ni?
Ẹ̀rù bà mí. Báwo lẹ̀rù ṣe máa bà mí sọ́mọ tí mo bí?
Bọ̀ mọ́mì, láti ìgbà tẹ́ ti bí mi, ṣé mo dà yín láàmú rí? Mi ò ṣe ń jàǹbá, ṣùgbọ́n mo fi ń dá yín lójú wípé gbogbo ibi tó bá wù yín tí ẹ fẹ́ lọ lórí ọ̀rọ̀ bọ̀dá mi, ẹ lọ, kò sí nǹkan kan tó máa ṣe yín. Èmi kò dẹ̀ ní jókòó, mi ò dẹ̀ ní fi bọ̀dá mi sílẹ̀.
Àṣàkẹ́. Àṣàkẹ́. Mo ń bọ̀.
Ẹ má sọ gbẹ́rù báyìí o.
Báwo ṣe máa bẹ̀rù ọmọ mi?
Ṣé bá sọ níbo lẹ wá ń lọ?
Mo ń bọ̀, mo dúró, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ fi mílẹ̀ sórí ìjókòó ẹlẹ́ẹ̀mbọ̀.
Mo ń bọ̀.
Mọ́mì.
Kí ló dé? Ta ni? Níbo? Ta lẹni náà? Nínú ilé mi? Ó dà, ibikíbi tó bá wà, fi ara wọ̀ mí. Ìwọ! Nínú ilé tèmi, jọ sílẹ̀ tó dàpọ̀, kí ni mo rà nígbà ẹ̀? Mo fẹ́ gbọ́.
Sorry. Mi ì bá tìjà wa o. Mo kàn wá láti wá kí ẹ nílọ. Kó kìlọ̀ fún ọmọ ẹ. Kí náà porúkọ yẹn náà? Àbúrò Báyọ̀. Bá mi kìlọ̀ fún dáadáa. Sọ fún pé ibi tí èmi bá ń roko sí kò gbọdọ̀ jẹ̀ débẹ̀ rárá. Kó má dí mi lọ́wọ́ iṣẹ́ mi o. Torí mi dí ọ̀dọ̀ yìí.
Ìwọ fún ara ẹ ló máa kàn dín nínú iyọ̀ tí ò bá ṣọ́ra. Bá mi gbéyàwó kò jọra wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá, ṣọ́ ara ẹ o. Mi ò wá bá ẹ, má wá sí inú ilé mi mọ́. Ṣùgbọ́n mi àgbọ̀gbọ̀.
Kò burú. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé tó bá kọ̀, tó bá kìlọ̀ fún, ó máa jẹ́ kí èmi àti ẹ gúnra wa gidi, kò dẹ̀ ní dẹrùn.
Ṣorí tí irin bá kan irin, ikọ́ máa tẹ̀ fún kan ni. Àti wájọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbéyẹ̀wò dáadáa bó tún ṣe sọ, kò jọra wọn rárá.
Kò burú. Bí kún ló lóko ni, bí tàkùté ni. Àjọmọ̀ sí.
Ìkọjá ìlú dé báyìí. Ó máa tẹ̀ ni. Wà á tẹ́ wà bá tẹ̀tẹ̀ dì. Èmi wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Àti wá jọ ti ẹsẹ̀ àti jọ tẹ̀ bọ́ ní ṣòkòtò kan náà. Can you imagine? Ayélàgbé.
Olórí.
Iṣẹ́ tí mo ní kó ṣe níbo ló bá dé?
Olórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bí ṣé ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe sọ wípé kí n ṣe gẹ́lẹ́ ni mo ṣe.
Bẹ́ẹ̀ yóò kù.
Olórí.
Ṣé wọn pọ̀ ọjọ́ rẹ ti pé?
Bẹ́ẹ̀ ni, mi ò gbàgbé, ó wà lórí ọkàn mi.
Kò kú mọ́.
Olórí.
Fẹ́yìn ṣètàn.
Olórí.
Kí ló dé? Kí ló ń rò? Tí o wá sọ̀rọ̀ látàrọ̀ tó tẹ̀ fẹ́nu sí, kí ló ṣẹlẹ̀?
Olórí, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni tó lọ kó sọ́wọ́ Kẹ́mi. Ẹ̀dẹ̀ mọ́nú ẹgbẹ́ tí Kẹ́mi wà kò jẹ́ kọ́kàn mi balẹ̀, ló jẹ́ kí n máa ronú. Mi ò lè fẹ́ lùzì ẹ̀gbọ́n mi ni. Olórí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ràn rèé?
Ṣé torí ẹ̀gbẹ́ ló ṣe ká orí bọnú tó dárayá? Ṣé bó ti gbọ́rọ̀ ìwá síwájú àtẹ́lẹ̀ rẹ̀ sọ pé àwọn nǹkan tá a máa ṣe sí i? Jẹ́ kí n sọ fún ẹ, ẹ̀gbọ́n titi ẹ ló jẹ́ o, àmọ́ ọmọ titi wa ni, àdèmọ́ wá nǹkan tá a máa ṣe sí i. Kòkúmọ́.
Olórí.
Ló ń gbóúnjẹ gbé wa. Ẹlẹ́rẹ̀mẹ̀rẹ̀ funfun lẹyẹ tiwa. Ẹlẹ́rẹ̀mẹ̀rẹ̀ funfun lẹyẹ tiwa. Ẹlẹ́rẹ̀mẹ̀rẹ̀ funfun lẹyẹ tiwa.
Ìkòwúkọ̀ yìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tí o fi pé ìpè pàjáwìrì?
Tí kò bá sí ẹ̀ṣẹ̀, iṣẹ́ kan kì í dédé ṣe.
Jẹ́ kó lórí dé. Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìta gidigbi.
Gbé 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 mi.
Ìkókọ̀ yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó fi pé ìpè pàjáwìrì báyìí?
Olórí, lórí ọ̀rọ̀ Báyọ̀ yìí ni, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tí mo jẹ́ nínú ẹgbẹ́, ó dàbí pé ẹ̀jẹ̀ yìí ti fẹ́ bọ́ mọ́ mi lọ́wọ́. Ààbò tó wà lórí Báyọ̀ ó ju agbára mi lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá bọ́ mọ́ mi lọ́wọ́, olórí, mo máa pàdánù ipò mi. Ojú ò gbúdọ̀ tì mí o.
Ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Bẹ́ẹ̀ni.
Ojú ò gbọ́dọ̀ tiẹ̀ níbi tí àwa wà, kò sí nǹkan kan tó jọ. Ìwọ má ṣe yọnu, fi ọkàn ara ẹ̀ balẹ̀. Èmi náà ń gbé gbèsè lórí ẹ̀ torí gbogbo ẹ̀ pátá ni mò ń rí. Ẹ̀yin ẹ súnmọ́ mi bíbáyìí.
Àsun fọ́fọ́n ní tẹ̀fọn títí tí màá fi parí iṣẹ́ lára ẹ̀ lónìí, kò gbọdọ̀ tají.
Tíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá. Ìta gidigbi, ìta gidigbi, ìta gidigbi.
Gbé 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 mi.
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 Báyọ̀, káàbọ̀ sáàrin ẹgbẹ́, káàbọ̀ sáàrin ayé, káàbọ̀ sí agbedegbede méjì ayé òun ọ̀run. Ṣé ìwọ ò mọ̀ ni? Amúni níjà amúni, ẹran tiwa ni ìwọ jẹ́, kò síbi tó ń lọ. Láàrin kẹjẹ.
Olúwa mi.
Lágbódókù.
Olórí.
Wọ́n ní tíṣẹ́ bá ti yá ni kò ń pẹ́ mọ́. Kí lẹ̀ ń dúró fún? Ẹ jẹ́ sẹ̀ríà fún.
Madam,
Ẹ take it easy.
Kí n take it easy.
Ìgbà táwọn fún máa parí gbogbo treatment wọn, wọ́n máa wà okay, but right now wọ́n need rest ẹ jẹ́ kó.
Ó máa wà okay pẹ̀lú condition tó wá yìí.
Ẹ má worry, ṣe gbogbo. Alright, ẹ take care.
Tó ṣe ṣe ó lè tó báyìí.
Ẹ wò, bó bá ṣe ń bi ni ó kò pariwo látọjú oorun ni o.
Báyọ̀, kò tẹ̀lé ajú tó kún wa sọ̀rọ̀. Kí ni dókítà wa sọ sí?
Wọ́n ní kí n jẹ́ kó relax díẹ̀.
Ok, mo dá ṣẹlẹ̀. Fi ẹ lọ́kàn balẹ̀ ló ti ń sìn.
Fọkàn mi balẹ̀.
Fọkàn balẹ̀.
Kí n fara balẹ̀.
Ó yẹ lo lágbọ́n ọlọ́run àdéhùn burú jókòó tó ọ yẹ sí. Ìmọ̀ ẹ̀rọ dókítà sí so máa bá wọn sọ̀rọ̀ mọ́mọ́ tó ṣẹlẹ̀ ó ti yẹ fọkàn balẹ̀.
Ẹ wò mí ìfẹ́ tó pọ̀ sàn gbọ̀ngàn ọmọ kékeré ara mi.
Mo yẹ dókítà.
Nígbà tẹ wá síbí fún nǹkan kan tá a lè fún yín ní ẹsẹ̀ Bíbélì pé kẹ́ lọ kà á. Ọlọ́run wá fi ìṣípayá tó tó báyìí ó fi hàn yín, ẹ ò dé wá sí ọ̀dọ̀ wa láti wá ṣe àlàyé ń tẹ́ ẹ rí, kò dá tó.
Pásítọ̀, ó dẹ́rù bà mí ni, Ọlọ́run ní jẹ́ ká jẹ́ ní tìkà, ẹ̀rù ló bà mí.
Ẹ ti wá jẹ́ kó pẹ́ jù báyìí, ẹ ti fi àyè lẹ̀ fún àwọn ẹni ibi láti jẹ́ kí wọ́n ráyè wọlé. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe wá wà yìí o, ẹ̀yin fúnra ara yín ẹ ò ní lè padà lọ sí ilé mọ́, nítorí pé wíwà ń bí tẹ bá ti wà ń bí, a máa ní láti fi ààwẹ̀ àti àdúrà jagun fún ọmọ yín tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, nítorí tá a bá sọ wípé kẹ lọ sílé kẹ padà wá, a ò mọ ohun tó lè ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ẹ ò ní.
Ṣé ní wákàtí tá a sọ̀rọ̀ yìí, ó wà lọ́sípítù, wọn ò tí mọ̀ kankan tó ń ṣe. Pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó pọ̀ lọ́wọ́ mi ká.
Ẹ ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín, àmín, àmín Jésù, àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà lórúkọ Jésù. Agbára ìjẹ́ Jésù. Ọlọ́run Olódùmarè.
Ó ṣe wọ̀ ẹ lè gbà ẹ̀rọ wa ní àwa la ní Báyọ̀. Àwa la ní Báyọ̀ kò ṣe gbà. Ajára bùkà, ajára bùkà, ajára bùkà, kò ṣe gbà, kò ṣe gbẹ. Fèyí ṣètò. Kí ló tó pẹ́ dé ìpàdé tó dẹ̀ mọ̀ wípé wọ́n ló máa ṣí igbá ìpèsè lẹ́nu?
Olórí, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ni, ọ̀rọ̀ ẹ ti kọjá bá ṣe lérò o, ó ti kọjá bá ṣe lérò. Olórí, ẹ ṣàánú mi, ẹ má wò mí rùn, ẹ má jẹ́ kó pamọ́ mi lọ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀.
Àwọn oúnjẹ ti rí olórí, olórí ẹ̀rọ mi lọ́wọ́, ẹ má jẹ́ kó olórí, olórí, ẹ wọ ẹ jẹ́ ká. Olórí, olórí.
Lẹ́yìn tó kọ́ yìí ni. Fèyí ṣètò, fọkùnrin balẹ̀. Tọmọdé bá gbọ́n ọgbọ́n kúkú, àwọn òbí ẹ̀ náà wá gbọ́gbọ́n sísìn. Àwọn eléyìí wọ́n kéré, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tá máa fi àdá tá máa fi bẹ́. Tí ọkọ bá lọ, jẹ́ kí n sàn kankan fún ẹ. Òkun òkè wó ruru káwa ruru. Jókòó kó fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣé mo kọ oníyàá ń gbẹ́jọ́ ni? Ṣé mo ti sàn ọkọ fún ẹ rí tí ò bá dàbí tí ò ṣe bẹ́ẹ̀ rí ni?
Rárá, ṣùgbọ́n olórí mi fẹ́ kọ́ pa mi.
Fọkàn ẹ balẹ̀, kó fọkàn ẹ balẹ̀, jókòó. Àdúgbò jókòó, kò sí wàhálà.
Kọjá ìyára yín o. Kí lẹ fi ra yín pè náà? Torí pé ẹ ti kó sí aṣọ funfun, ó wá ń jọ yín lójú àbí? Ẹ̀rọ tàwa lélẹ́yìí o. Bẹ́ẹ̀ni, tàbá mú ọ̀kan lọ tí ò bá jọ kọ̀ọ̀kan, a máa sọ sílẹ̀ ni. Wọ́n mi ò bá ti tiẹ̀ wá síbí. Ṣé òkè mi ò kí ń dí ẹ lọ́wọ́ iṣẹ́? Má dí mi lọ́wọ́ iṣẹ́ mi o. Ṣé o rí ẹni tó wà nílẹ̀ yìí? Ọmọ ti tèmi ni, kò kí ń ṣe ẹrẹ.
Ẹran tàwa lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ò lè túlẹ̀. Lóòótọ́ ni ò kí ń kọjá yìí ẹ, o ò dẹ̀ dé ọ̀dọ̀ wa rí, ṣùgbọ́n lónìí tó ta sí àgẹ̀rẹ̀ tó gbọ́ inú ilé tàwa wá, máa ta epo sí àlà ẹ, torí pé kí ni ajákájá tó bá tọ ẹkùn lọ á fi ẹ̀jẹ̀ wẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, eléyìí ò kì í ṣe ajá. Ọmọ ti tèmi nínú mo dẹ̀ wá láti mú lọ ni kò ní kùn ẹ́. Má dá sí ọ̀rọ̀ mi. Ṣé wọ́n lè tó wà lẹ́yìn máa gbé lọ kò sí.
Níbo? Gbogbo ẹnu ẹ sọ̀hún. Bí gúnyángúnyán yín bá gúnyán tí ò bá fi tiwa ṣe yán yán máa dín kọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Bí òkàrọ̀kà bá rọkà tí ò bá fi ti aṣẹ, ọkà yóò sì máa rọ̀ ńbẹ̀tẹ̀ ńbẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí, ẹ̀yìn lọ́mọ ẹ̀dì ẹ̀ tọ̀ ya rẹ̀, ẹ̀yìn lẹ́ẹ̀ máa tọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n wo bàbá lákù bàbá ẹni tó máa yẹ̀ mí lọ́wọ́ wò.
Ó ti gbàgbé wípé funfun lẹ́mí ní pupa ni wọ́n. Funfun ló bọ́ lóhun gbogbo. Kò tó lè ṣe. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ gidigidi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá báwọn bèrè lójú orí yìí burú. Ẹ bá wọn jà.
Ẹ lè lọ o, ẹ lè lọ, ẹ lè lọ. Ìdílé ẹyẹ gbọ́ tó bí ẹyẹ ẹ̀dá pin. Ẹ̀yìn lọ́mọ adìyẹ tó yẹ. Ẹ lè gbé lọ. Ìta gidigidi. Gbé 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 gbé.
Uncle, thank God fẹ́yìn lọ́wọ́ ń bá yín. Ṣé látìgbà tí ara wọn ti yá báyìí? Every minute, every second, igbe ni. Igbe yìí lè lọ jí nǹkan mi sílẹ̀, especially tó bá padà délé. Please talk to him, ẹ jọ̀ọ́.
Doctor, ẹ ṣé gan, mo really appreciate ẹ kúṣẹ́. Ọ̀rọ̀ náà máa bá sọ̀rọ̀. Mo rò pé ọ̀rọ̀ ìgbà tí wàá yẹra wa.
In fact, if you can do that for me, I'll be very, very happy.
No wahala.
Thank you so much. All right.
Bọ̀ ọ̀rẹ́, mo lérò pé ibi tí màá ti bá ọ̀rẹ́ ara wa dé sí, ó ti kọjá kí a máa fi ọ̀rọ̀ bù fúnra wa. Tí ó bá ní ẹ̀ǹtẹ̀ tí ó ń bá ẹnu jẹ́ tàbí tí ó múnú ẹ dùn tó fa ẹkún, tó bá ti bẹ́ẹ̀ ni mo lè sọ, ó yẹ kó lè bá mi sọ náà, because mi rò pé ẹkún tó ń sun yìí ni òní next thing báyìí. Ó ṣe wà ókè sí i, àmọ́ tó ju wa rí ó tàn tó wà ní sickness, so ọlọ́run tó pẹ̀lú àásìn ààrẹ ti yà ó ti wà ókè ló tó wà fẹ́ kún.
Túndé, kò lè yé ẹ. Èmi nìkan lọ̀rọ̀ mi yé, kò lè yé anybody. Èèyàn burú o, èèyàn burú gidi gan. Ládùúgbò bí mo ṣe nice tó, ṣé èmi ló wá jẹ́ kí èèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? Kí ni mi ò ṣe fún tán? Kí ni mi ò ṣe fún? Ọ̀rẹ́, ìmúníkà o, ìmúníkà tí ó jẹ́ àdóòrò àṣebí.
Kí ló fẹ́ tó ṣe fún? Kò yé mi, jọ ta ni ẹni náà?
Kò lè yé ẹ, kò sí mo yẹ ṣàlàyé tó, you can't understand.
Again? Kò lè yé mi again. Jẹ́ kó yé mi, ọ̀rẹ́, jẹ́ kó yé mi, because ẹkú tó sìn kọ́ ni ẹkú tó sìn ò yé mi. Anyway, tó àwọn kò lè yé mi, fine, so stop ẹkú tó sìn.
Èèyàn abìdí yàn yàn.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ogun tó ń jà nínú ilé yìí, Ọlọ́run ti ṣẹ́.
Thank you, Jesus.
Ṣe rí, kò sí bí ẹ̀dá ṣe máa rìn láyé torí ẹ̀ ò ní mì. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọlọ́run ti ṣẹ́ ogun tó ń bá wa jà nínú ilé yìí, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé Ọlọ́run fi àánú ẹ̀, ó fi kó ìdílé yìí yọ, nítorí wípé ìwé mímọ́ sọ wípé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Fún ìdí èyí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ jọ̀ọ́ pásítọ̀.
Yes, ma.
Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí àánú la rí gbà nídìílé yìí. Àmọ́ nǹkan wà tí ò fi taratara yé mi. Ṣé ẹ̀ṣẹ̀ wo gan-an ni Báyọ̀ ọmọ mi ṣe Kẹ́mi? Àbí ṣé ìdílé mi ló ṣe Kẹ́mi ni tó fi wá sá pamọ́ tó ń fìyà jẹ wá? Kò yé mi.
Kò rí bẹ́ẹ̀ mà. Ṣe rí, ìṣẹ̀dá oníkálukú ní ayé tá a wà yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí oníkálukú ṣe ń rin ìrìn ayé ẹ̀, ó yàtọ̀ síra wọn. Ṣe rí, àwọn ẹ̀dá kan wà nílé ayé yìí tó jẹ́ wípé tí èèyàn bá ń ṣoríire, àwọn á sì máa bínú ẹ̀. Kì í ṣe wípé ẹni tó ń ṣoríire yẹn ṣẹ̀ wọ́n rárá o, ṣùgbọ́n nítorí pé ìlara tó ti wà lára wọn láti ilẹ̀, wọ́n á sì máa bínú ẹni tó ń ṣoríire. Àwọn kan wà tó jẹ́ wípé tó bá tẹ̀yàn mọ́lẹ̀, instead of kí wọ́n sọ wípé sorry, wọn ò ní lè ṣe sorry yẹn. Ẹni tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ á tún máa sọ wípé mo expect kó ṣe sorry, wọ́n á tún láwọn ò ṣe. Látara bẹ̀ yẹn, irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn ó lè gba ogun tiẹ̀ tó máa rán. Ṣe rí, ìṣẹ̀dẹ̀ lòmíì tí èèyàn bá ṣẹ̀, tí ẹni tó ṣe yẹn náà tún padà tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, despite the fact pé ó ti máa gbà wípé ẹnìyẹn tọrọ àforíjì lọ́wọ́ òun, á tún sì máa bínú sí ẹnìyẹn náà. Látara bẹ̀ yẹn, ẹnìyẹn náà fúnra rẹ̀ á tún bẹ̀rẹ̀ sí ní kojú ogun tí kò mọwọ́ tí kò mẹsẹ̀. Ṣe rí, gbogbo ohun tó kó àwọn nǹkan yìí já ni wípé ìdílé wa yìí, a ní láti súnmọ́ Ọlọ́run dáradára, pàápàá jùlọ Brother Báyọ̀. Ṣe rí, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ súnmọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá súnmọ́ Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ ń fẹ́ ó máa tẹ̀ yín lọ́wọ́. Mo dẹ̀ gbàládùra wípé lágbára Ọlọ́run bá, tó bá ti tó àsìkò tí ẹ fẹ́ yàn, tẹ́ ẹ kún fún àdúrà àti àwẹ̀, mo nígbàgbọ́ wípé Ọlọ́run Olódùmarè á bá yín yàn.
Àmín Jésù, àmín, àmín.
Ẹni tó máa dà yín láàmú, Ọlọ́run ní jẹ́ kẹ́ yàn án mọ́.
Àmín o Jésù.
Sister, ẹ̀yin fúnra ara yín náà kò yọ yín sílẹ̀. Ẹ̀yin náà ẹ gbìyànjú láti súnmọ́ Ọlọ́run Nítorí gbogbo ohun tẹ̀dá bá fẹ́ ṣe nílé ayé yìí, a máa ń láǹfààní àti sọ̀rọ̀ nípa pé kí Ọlọ́run lọ́wọ́ nínú ẹ̀.
gidi.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, àmín. Pásítọ̀, kì í ṣe pé kó súnmọ́ Ọlọ́run nìkan o, a máa jọ wá sọ́dọ̀ yín, ó ní the deliverance. Bẹ́ẹ̀ ni màámi, ẹ ní ìdí ẹ̀.
Ó dà, kò burú. Kò sí nǹkan tó ṣòro níwájú Ọlọ́run. Kò sí ogun kógun yóò tí ì bá ṣẹlẹ̀ tọ́lọ́run ò lè ṣẹ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.